Níṣẹ́ ni ọ̀pọ̀ ọmọ Yorùbá ni wọ́n máa ń pariwo báyìí pé kí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, pàápàá àwọn àgbààgbà ìpínlẹ̀ Ọ̀ṣun, ní pàápàá jùlọ àwọn àgbààgbà ìlú Ìwó, ìlú Ìwó Odídẹrẹ́, ìlú Ìwó Olódò Ọba, ìpè kan tètè pé kábíyèsí o, ìyún Ọba Abdulrasheed Adéwálé Àkànbí tí ìlú àkọ́kọ́, pé kí kábíyèsí fúnra, kí kábíyèsí sì rántí ìtàn tó ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lórí ìgbésẹ̀ tí kábíyèsí tó gbé sórí ẹ̀rọ ayélujára, tó sì jẹ́ pé ọ̀rọ̀ náà àti ìṣẹ̀lẹ̀ náà ó ti di ariwo ńlá sí ìlú Ìwó àti láàrin àwọn ọmọ Yorùbá, nítorí pé níṣe ló ti dàríyànjiyàn táwọn èèyàn tó ń fà mọ́ra wọn lọ́wọ́ bí ẹni tó ń fa ẹran náà mọ̀, tàbí di nǹkan tí wọ́n ń gbà mọ́ra wọn lọ́wọ́ bí ẹni tí ó ń gba ìgbà ọtí. Ẹ rántí wípé ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ó fẹ́ àmójútó gidigidi lásìkò yìí, bẹ́ẹ̀ lọ́tọ̀ ààbò náà ló sì fẹ́ mẹ́ẹ̀ gidigidi pẹ̀lú báwọn Fúlàní apààyàn àti ajínigbé tíjọba ń pè ní báńdíìtì bó ṣe jẹ́ pé wọ́n ń jí àwọn èèyàn gbé, wọ́n sì tún ń pààyàn ní ìpakúpa, ní pàápàá jùlọ lẹ́nujọ́ mẹ́ta yìí bí wọ́n ṣe ń wọ àwọn iléèwé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, iná ń wọ àwọn ilé ìjọsìn, ní pàápàá àwọn ṣọ́ọ̀ṣì tó ń pààyàn tó sì tún jí àwọn èèyàn gbé lọ. Eléyìí ló máa jẹ́ kí kálukú kó máa tún ètò ààbò ìlú ẹ̀ ṣe láti má ṣe jẹ́ kí omi tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Eléyìí náà wáyé Olúwo ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí ti ìlú àkọ́kọ́ sílẹ̀ nítorí ìfẹ́ tí kábíyèsí ní sáwọn aráàlú ẹ̀ ló jẹ́ kóun náà wò pé àsìkò tó láti kó àwọn fìjìláńtì àti àwọn ọlọ́dẹ ìbílẹ̀ jọ láti dáàbò bo àwọn ọmọ bíbí ìlú Ìwó àti láti má ṣe jẹ́ káwọn báńdíìtì tó ń fẹ̀mí èèyàn náà ṣòfò láì wo ti ẹ̀sìn tàbí ẹ̀yà láti jẹ́ kí wọ́n wọ ìlú Ìwó. Nítorí eléyìí ìní kábíyèsí fi kó àwọn ọmọ ogun jọ tí ó sì ń ṣe àtìlẹ́yìn fún wọn. Ṣùgbọ́n nínú ọ̀sẹ̀ tá a wà yìí, òun ni kábíyèsí ìyún Olúwo tilẹ̀ Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí tìlú àkọ́kọ́ inú màá lọ gbé ìgbésẹ̀ ńlá nígbà tí kábíyèsí kéde pé ọmọ náà là rán sí náà, òun ti gba àwọn Fúlàní àti Haúsá sí inú ọlọ́dẹ ìbílẹ̀ tí wọn yóò máa kojú àwọn báńdíìtì. Ọ̀rọ̀ yìí ló sì dariwo nítorí pé ọ̀pọ̀ èèyàn ni wọ́n sọ pé kò yẹ kí Olúwo kí ó ṣerú nǹkan bẹ́ẹ̀, kó wá lọ kó àwọn Fúlàní àti Haúsá sáàrin àwọn ọlọ́dẹ ìbílẹ̀ àti àwọn fìjìláńtì ìlú Ìwó. Wọn ní kí kábíyèsí rántí pé bí irú eléyìí bó ṣe ṣẹlẹ̀ ní ìlú Ìlọrin Àfọ̀njá lọ́jọ́sí rèé. Wọ́n ní bí Àfọ̀njá bó ṣe lágbára tó lóògùn tó, ó fọkàn tán àwọn Fúlàní, ó kó wọn mọ́ra, ó kó wọn wọnú àwọn ọmọ ogun ẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn táwọn èèyàn tó ti mọ̀ tó ti rí agbára ẹ̀ tán, ó ní wọ́n dalẹ̀. Bẹ́ẹ̀ ni ìṣẹ̀lẹ̀ iná ló ṣekú pa Àfọ̀njá Alékúláyà, tó sì ní ìṣẹ̀lẹ̀ náà inú jẹ́ kí ìlú Ìlọrin kó bọ́ mọ́ ìran ọmọ Yorùbá lọ́wọ́ di òní. Ní báyìí, níṣẹ́ ni wọ́n ní kí Olúwo náà kó máa ṣọ́ra lórí ìgbésẹ̀ ńlá tó ṣẹ̀ṣẹ̀ gbé yìí, nítorí pé ó lè rí bíi ti Àfọ̀njá kí wọ́n sì tó padà sọ ìlú Ìwó di ti àwọn Fúlàní, èyí tí ó jẹ́ kó kúrò lábẹ́ ilẹ̀ Yorùbá.